Àwọn òṣìṣẹ́ kóòtù náà làwọn máa daṣẹ́ sílẹ̀ o. À ń pe ọ̀rọ̀ ọ̀hún lówè, ó ń láró nínú o. Bí eré bí eré, ọ̀rọ̀ ìyanṣẹ́lódì tí ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí, Nigerian Labour Congress, láwọn fẹ́ẹ́ gùn lé lọ́jọ́bọ̀ wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹfà ọdún yìí tún ti gba ọ̀nà míì yọ báyìí. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ kóòtù lórílẹ̀-èdè yìí, Judiciary Staff Union of Nigeria, JUSUN, náà ti tún kéde pé bó bá ti di ọjọ́ wẹ́sídẹ̀ẹ́, àwọn pàápàá máa darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ láti jọ ṣe ìwọ́de tí wọ́n kéde rẹ̀ pé àwọn máa bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Àtẹ̀jáde kan tí akọ̀wé ẹgbẹ́ náà, MJ Akwashika, fi síta tí ẹ̀dá rẹ̀ tẹ iléeṣẹ́ Aláròyé lọ́wọ́ ni wọ́n ti rọ gbogbo ẹ̀ka tí wọ́n ní lórílẹ̀‐èdè yìí pátá pé kí wọ́n wà ní ìgbáradì fétò ìyanṣẹ́lódì náà, èyí tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ yìí gan-an. Akọ̀wé ọ̀hún ni lẹ́yìn táwọn alákòóso àjọ òṣìṣẹ́ orílẹ̀‐èdè yìí ti fẹnu kò níbi ìpàdé pàtàkì ẹgbẹ́ náà kan tó wáyé lọ́jọ́ 7 oṣù kẹfà ọdún yìí ni wọ́n ti sọ pé káwọn ọmọ ẹgbẹ́ wọn gbogbo daṣẹ́ sílẹ̀ látàrí bí ìjọba àpapọ̀ ilẹ̀ wa ṣe ṣàfikún owó epo bẹntiróò láì bìkítà ìpalára tó lè mú wá fáwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí. Àwa pàápàá tá a jẹ́ òṣìṣẹ́ kóòtù ń sọ pé àwa náà máa bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì tiwa ní gbàrà táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ bá ti bẹ̀rẹ̀. À ń fi àkókò yìí sọ fún gbogbo àwọn alága àti ààrẹ ẹ̀ka kọ̀ọ̀kan pé kí wọ́n rí i dájú pé gbogbo àwọn òṣìṣẹ́ tó bá wà lábẹ́ wọn pátá ni wọ́n tẹ̀lé àṣẹ náà, kí wọ́n bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ọ̀hún ní pẹrẹwu bẹ̀rẹ̀ láti ọjọ́ 7 oṣù kẹfà ọdún yìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, gbàrà tí olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti gba ìṣàkóso ìjọba ló ti kéde pé ìjọba òun kò ní lè sanwó ìrànwọ́ orí epo bẹntiróòlù tí wọ́n ń san fáwọn oníṣòwò epo yìí. Lọ́jọ́ 29 oṣù karùn-ún tó ṣe ìkéde yìí làwọn ilé epo gbogbo lórílẹ̀‐èdè yìí ti yí mítà wọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ta epo ní 500 náírà lọ sókè. Ìgbésẹ̀ ààrẹ yìí ló bí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa nínú pé kò bá àwọn sọ ọ̀rọ̀ náà tì, àwọn kò sì jókòó ìpàdé kankan lórí eléyìí tó fi ṣe ìkéde ọ̀hún. Èyí ló fà á tí wọ́n fi fún Tinubu ní gbèdéke ọjọ́ 7 pé kó fi yí ìpinnu rẹ̀ padà lórí ọ̀rọ̀ owó epo bẹntiróòlù náà. Wọ́n ní bó bá kọ̀ láti ṣe bẹ́ẹ̀, àwọn pàápàá yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì láti ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ yìí lọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.